Ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, wọ́n mà ti gbé ìgbésẹ̀ ńlá, wọ́n ti gbé ìgbésẹ̀ pàtàkì lórí ìgbáyégbádùn àwọn Fúlàní darandaran káàkiri orílẹ̀‐èdè yìí, ìyẹn àwọn ọmọ ẹgbẹ́ wọn. Kí ni ìgbésẹ̀ tí ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria gbé? Òní bí wọ́n mà ṣe ní wọ́n ń fi ìyà jẹ àwọn Fúlàní káàkiri Nàìjíríà. Wọ́n ní àwọn Fúlàní darandaran, nítorí pé wọn ò kàwé, wọn ò sì lajú, ọ̀pọ̀ àwọn èèyàn ló ń tì wọ́n mọ́lé lọ́nà àìtọ́, tí wọ́n sì ní òbítíbitì àwọn ọmọ Fúlàní darandaran ló wà nú àtìmọ́lé káàkiri Nàìjíríà lórí ẹ̀sùn tí wọn ò mọwọ́ mẹsẹ̀ tàbí èyí tí wọn ò jẹ̀bi. Ààrẹ ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, Alhaji Baba Usman Gezama, òun ló máa sọ̀rọ̀ yìí nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní ìlú Jalingo tó wà ní ìpínlẹ̀ Taraba, lásìkò tó lọ ń ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ẹgbẹ́ Fúlàní darandaran tí yóò máa ṣàkóso àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Taraba. Ìní Alhaji Baba Usman Gezama ló máa ti jẹ́ kó di mọ̀ pé àwọn ẹjọ́ tí wọ́n mú wá fún un káàkiri Nàìjíríà, tí wọ́n ṣe ń ṣe àwọn Fúlàní darandaran, tí wọ́n ń tì wọ́n mọ́ ẹ̀wọ̀n, tí wọ́n ń tì wọ́n mọ́lé, ló ti wá pọ̀ jù báyìí o. Bẹ́ẹ̀ ló sì ní ó di mímọ̀ pé èyí tó pọ̀ jù náà àwọn Fúlàní tó wà látìmọ́lé káàkiri Nàìjíríà ẹni kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, nítorí gbọ́n tó nítorí pé wọn ò kàwé, wọn àti mọ́wọ́ tó yàtọ̀ sósì iná fẹ́ fìyà jẹ wọ́n. Bàbá Usman Gezama wá kéde wípé láti fòpin sílẹ̀ yìí, àwọn fẹ́ gbé ìgbìmọ̀ àti ẹgbẹ́ dìde, iyọ̀ ẹgbẹ́ àwọn amòfin tí ó máa jà fẹ́tọ̀ọ́ àwọn Fúlàní darandaran. Ó ní ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní Nàìjíríà, amòfin mẹ́ta mẹ́ta, èèyàn lọ́ọ̀yà agbẹjọ́rò mẹ́ta làwọn yóò máa gbà fún Fúlàní kọ̀ọ̀kan. Tá a bá sì ṣírò eléyìí, iye àwọn amòfin tí wọ́n fẹ́ gbà fún àwọn Fúlàní darandaran káàkiri ìpínlẹ̀ 46 tí 36 tó wà ní Nàìjíríà á jẹ́ bíi 102, ìyẹn 102 lawyers. Ní báyìí, ẹgbẹ́ àwọn Fúlàní darandaran wọn ti jẹun sókè báyìí o, wọ́n sì ti gba ẹgbẹ́ àwọn amòfin, ìyẹn agbẹjọ́rò tí ó máa jà fẹ́tọ̀ọ́ wọn káàkiri Nàìjíríà, wọ́n ti fẹ́ dá a sílẹ̀.